Gbé bàbá, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ìyìn wa. A dúpẹ́ bàbá fún àwọn tí ó ń ṣe alákòóso wa. A dúpẹ́ Olúwa fún agbára èyí tẹ́ ẹ gbé wọ̀ wọ́n, torí bí ẹ ò bá gbágbára wọn, wọn ò lè dá nǹkan kan ṣe. Bàbá, a dúpẹ́ pé gbogbo ọ̀nà tó ń tọ̀, ẹ̀yin Ọlọ́run lè ń bá wọn tọ̀ ọ́. A dúpẹ́ pé gbogbo ibi tán láwọn ń pè, gbogbo ibi tán ń kọ lẹ́tà sí, ẹ̀yin Ọlọ́run lè ń kọ́. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ìyìn wa. A dúpẹ́ lórí bàbá wa Sunday Igboho. Àwa yìn yín. Ọ̀rọ̀ bàbá náà dàbí ọ̀rọ̀ ẹ ń tọ́ tí wọ́n bí Jésù Olúwa wa. Wọ́n ní òsáyè mọ̀, wọ́n ní bẹ́ẹ̀ bá lè wo ibùjẹ ẹran bẹ̀ yẹn, ẹ wo ibi tí Olúwa ti jáde. Ẹ wá wo bàbá wa náà, ọ̀pọ̀lọpọ̀ ó tiẹ̀ máa sọ̀rọ̀, wọ́n á ní gbà ní, wọ́n á láwo ni. Bẹ́ẹ̀ bá súnmọ́ bàbá wa náà, kódà kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Ṣùgbọ́n bí ẹ̀yin Ọlọ́run ti ń ṣiṣẹ́ nìyẹn, ẹ̀yin kì í wo bí èèyàn ṣe ga tó, ẹ kì í wo bí èèyàn ṣe tóbi tó, ẹ kì í wo bí èèyàn ṣe fìrìgbọ̀n sí. Kódà ẹ ò nílò ọgbọ́n ènìyàn, ẹ ò nílò òye rẹ̀ pẹ̀lú. Àlẹ́ ó ṣàánú fẹ́ni tẹ́ ó ṣàánú fún. A dúpẹ́ lórí bàbá wa Sunday Ìgbòho. A dúpẹ́ pé ìkámọ́lé ọjọ́ náà ẹ jẹ́ kó mẹ́mí ẹ̀ lọ. Bàbá, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Ah, bàbá, ìrìn àjò Yorùbá Nation yìí, ẹ̀yin lẹ́rìn, kì í ṣe àwa. Ọ̀pọ̀lọpọ̀ ló ń rò pé ha, wọ́n ní ń gbo, wọ́n ní wọn ò lè lóṣù 6. Ń gbò kọjú oṣù 6, wọ́n ní tẹ́ pé kó tó dọdún kan, wọ́n lẹ́rìí pé wọ́n ó ti kó gba sílé. Wọ́n wá ń ṣe bí eré, wá ń dàbí àwàdà. Ọdún kan kọjá, ọdún 2 kọjá. Ah, bàbá, ìrìn àjò tí Ọlọ́run ti fọwọ́ sí ni. Òun náà là ń sọ pé ohunkóhun ò lè wá sí ìmúṣẹ bí a ò bá da sínú ẹ̀mí. A dúpẹ́ pé orílẹ̀-èdè Yorùbá ti da sínú ẹ̀mí. Bàbá, Olúwa, gba ìyìn wa. Olúwa, gba ọpẹ́ wa. Bàbá, gba ìyìn wa. Olúwa, dúpẹ́ torí wípé ìjì tó jà náà, ẹ ò jẹ́ kó da ìrìn àjò yìí nù. Wọ́n láwọn kan ló ń jà, wọ́n lẹ́nìkan ti resign, wọ́n ní ò ṣe mọ́. Wọ́n léèyàn ńlá mọ́ ni wọ́n láwọn ló mọ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n bàbá, ìjì náà jà lóòótọ́, ṣùgbọ́n kò da omi inú àgbọn nù. Torí wípé àgbékalẹ̀ ẹ̀yin Ọlọ́run ni. Bàbá, gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ìyìn wa. Bàbá, wa dúpẹ́ torí pé àsíá náà, àkókò ti tó tí yóò máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́. Àkókò náà ó ti tó. Bàbá, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwa ò sí nípa ò dábàá mọ́. Àkókò inú ilé ọpẹ́ làwa wà tó wípé Olúwa, ẹ ti gbà á fún wa bàbá.
Àmín.
Olúwa, gba ìyìn wa. Àbípẹ́ gba orílẹ̀-èdè náà tí í ṣe ti Yorùbá, ẹ ti gbà á fún wa. Bàbá, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. A dúpẹ́ pé gbogbo àwa ọmọ Yorùbá, ohunkóhun búburú kan kì yóò ṣẹlẹ̀ sí wa. Bàbá, àwa dúpẹ́, gba ọpẹ́. Olúwa, gba ìyìn. Bàbá, mo gbàdúrà lórúkọ Jésù Kristi ará Násárẹ́tì, bí orílẹ̀-èdè náà bá dé, ọ̀pọ̀lọpọ̀ ló ń dúró. Ó láwo bí wọn ó ṣe ṣe é, ó láwọn Yorùbá tó yẹ pé wọn ò lè má jẹra wọn lẹ́sẹ̀. Bàbá wa sọ pé kò ní rí bẹ́ẹ̀, torí pé ohun gbogbo tó bá ti jẹ́ àgbékalẹ̀ Ọlọ́run, ó máa ń tò gẹ́gẹ́gẹ́ ni. Mo gbàdúrà nígbà tí orílẹ̀-èdè náà tá a bá ti wọnú ẹ̀, tá a bẹ̀rẹ̀ ìjọba, èdè àìyedè tí máa ń jẹ́ kó nà ká pé a sọ pé bẹ́ẹ̀ ni ó rí. Bàbá, mo fagilé. Olúwa, bá wa fagilé. Fagilé, bàbá, bá wa fagilé. Mo tún fagilé, bàbá, bá wa fagilé. Èròǹgbà gbogbo wa pátá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a lágbọ́yé, tá a máa ń sọ fáwọn èèyàn ní pé tí orílẹ̀-èdè wa bá délé ní a ní kó tó tó ọdún 5, ẹ wá wò wá, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ò ní lọ sílùú òyìnbó mọ́. À ń sọ pẹ̀lú àṣẹ ni. Bàbá, ó yá, bá wa fàṣẹ. Olúwa, bá wa fàṣẹ. Mo gbàdúrà fún gbogbo wa tá a wà ń bí pátá, gbogbo àwa tá a nígbàgbọ́ pátápátá. Wọ́n ní ìgbàgbọ́ náà ni ohun tí a ò tí ì fojú rí, ṣùgbọ́n tá a fọkàn tẹ̀ pé Olúwa ti ṣe é. Òun náà ló jẹ́ ká wà ń bí, torí bá a gbàgbọ́ pé Olúwa ti ṣe é. Gbogbo ìgbà tá ò bá wọnú ìjọba náà, ẹnikẹ́ni nínú wa mọ̀jà dẹni àwa àti àwa àtìyàwó àtọmọ àtẹbí, ẹ̀ mọ̀jà dẹni àwa. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, èròǹgbà wa, Òun náà ni pé tá a bá wọnú ìjọba wa, ilé ìwòsàn yóò ṣiṣẹ́, ilé ìwé yóò ṣiṣẹ́, a ó lọ́nà tó dára, ayé ìdẹ̀rùn ó bá wa. A ó máa sọ fún àwọn ọ̀rẹ́ wa tó ń bẹ nílùú òyìnbá ní kó wá lọ rá ní mi ò wá a nítorí pé ilé náà ti dára. Èròǹgbà wa nìyẹn. Mo gbàdúrà bàbá, ẹ̀jẹ̀ orí. Àmín. Ẹ̀jẹ̀ orí. Ẹ bàbá, ó tá a wá ń là kọjá nínú ibi tá a wà lákòókò yìí, ẹ kò dẹrùn, a kàn ń fi agídí àfi ń ṣe ni. Nígbà táwọn bá bọ́ sínú orílẹ̀-èdè wa, orin ayọ̀, iṣẹ́ kékeré, owó ńlá, tá ò máa yọ̀, tá ò máa gbádùn, tí ẹ̀tọ́ tó tọ́ sí ọmọ orílẹ̀-èdè tí ó tẹ̀ wá náà, bàbá, ẹ̀jẹ̀ orí. Ẹ̀jẹ̀ orí. Ẹ̀mí ọ̀run, ẹ̀jẹ̀ orí. Bàbá wa rí ẹnikẹ́ni, bàbá wa rí ìjọba kíjọba, tá a bá wá rí ìgbìmọ̀ kígbìmọ̀ tí ó ń sọ pé òkúbi tí orílẹ̀-èdè yìí ó gbà jáde, àwa ò ní sọ pé nǹkan báyìí ló tọ́ sí wọn. Bàbá, ẹ̀yin lẹ mọ ohun tó tọ́ sí wọn, ẹ̀yin ló mọ ohun tó yẹ wọ́n. Àá tó bá ṣeé ṣe fún Ọlọ́run, nígbà tí wọ́n pàmò pọ̀ níjọ́sí, wọ́n ní ọ̀run tá à ń wò yìí, wọ́n ní ẹjẹ́ akọ́lé débẹ̀ náà, bá ń kọ́lé yẹn lọ. Ọlọ́run wá wò ó, ó láwọn ènìyàn mi, ó ní mo mọ tí mo dá, ó ní tí wọ́n bá panu pọ̀ pé àwọn, ó ní wọn yóò ṣe o. Òun náà ló ti tọwọ́ bọnú èdè wọn nígbà náà, òun náà fi ṣẹ́ wọn nípa. Ọlọ́run ló mọ bí ó ti ṣe bàbá. Ṣùgbọ́n àwa ń sọ nísinsìnyí, bàbá, ní ẹnikẹ́ni tó lóun ó kọjú ìjà sí orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ó ṣe ṣe ohun tó bá tọ́ sí wọn, bàbá, ẹ ṣe é. Bàbá, ohun tó tọ́ sí wọn, ẹ ṣe é. Àwa ò lágbára, a ò lóhun ìjà kankan, ẹ̀yin la gbójúlé, ẹ̀yin náà ni àṣà àti àpáta wa. Mo gbàdúrà bàbá, ó yá, ẹ wá gbèjà wa, ó yá, ẹ wá gbèjà wa jà, ó yá, ẹ wá gbèjà wa jà. Ẹ orílẹ̀-èdè náà, a ó fi àsíá rẹ̀ lákòókò ìtorí a ti bí a ti dà á mọ́ ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè lágbàáyé tí a ó kọ orúkọ rẹ̀ sínú máàpù dákẹ́ wá wo orílẹ̀-èdè Yorùbá. Yorùbá Nation. Gbé orílẹ̀-èdè náà jáde ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, àti ti ẹ̀mí mímọ́. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation!
Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation!
Àbáláyé. Ìlú ẹ̀sìn. Ìlú àṣà àwọn ìlú ẹ̀sìn.
Pé bàbá.
Ọlọ́jọ́ ní ìbà. Ọlọ́jọ́ ní ìbà. Ọlọ́jọ́ ní ìbà. Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá. Ìbà kọ́dá, Ọlọ́run ọba la kọ́dá. Ìbà ṣẹ̀dá, Elédùmarè náà ló bá ṣẹ̀dá. Ọba sọ̀rọ̀máyẹ̀, ọba adániwáyé, ọba tó mọ ọ̀sán, tó mọ àárọ̀, tó sì mọ òru, tó mọ ìdájí. Ajúbà Ọlọ́run. Gbogbo ìta fẹ́ ṣe bílẹ̀nì, ẹ bá wa mú lọ sí láṣẹ. Ẹ̀yin ni ọba àṣẹ, ẹ̀yin ni ọba ọ̀rọ̀, ẹ̀yin ni ọba afẹ́fẹ́, ẹ̀yin sì ni ọba òru, ọba ọ̀sán. Kábíyèsí Olódùmarè, ẹ bá wa mú lọ sí láṣẹ o. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀yin akọ́dá, ẹ̀yin tí Ọlọ́run ọba gbé ayé lé lọ́wọ́ àti ṣèbáyé ní wákàtí o. Ẹni tó bá sọ pé òun kò sí ẹni tí Ọlọ́run gbé ọba gbáyé lé lọ́wọ́, kó wá dán babaláwo wò, àbí kó dán àfáà wò, àbí kó dán pásítọ̀ wò, á mọ̀ nǹkan tó ń pè ní ayé. Ayé tún kù síbi kan, àwọn kan wà, wọ́n ti rí ẹ kó o tó dé. Ìgbà tí ẹ ti lóyún ẹ báyìí wọ́n ti rí ẹ. Kó tó dé ilé ayé ni wọ́n ti rí ẹ, wọ́n ti mọ̀ nǹkan tí wàá dà. Ṣùgbọ́n tọ́lọ́run bá fún bàbá àti ìyá ẹ̀ láǹfààní láti jagun lórí ẹ, wọ́n ti rìnrìn àjò lórí ẹ. Òun làwọn bàbá wa ṣe máa ń dàkọ̀sẹ̀ dáyé látijọ́. Kí lọmọdé ó yà, ibo ló fẹ́ gbà, ọ̀nà wo ló fẹ́ rìn, báwo ló ṣe fẹ́ káyé já tó ní ṣẹ̀sán ọmọ aráyé lẹ́sẹ̀. Alágbára Ọlọ́run, gbogbo àpapọ̀ tá gbogbo ọmọ Yorùbá pátá lápapọ̀, a ní fẹsẹ̀ kó wáyé o.
Àṣẹ wà.
Ṣé òwò ayé wá jẹ́ nǹkan tá a lè fojú rí? Ọ̀rọ̀ ẹnu òwò ayé ni. Atẹ́gùn tá à ń gbà sára òwò ayé ni. Ìrìn tá à ń rìn òwò ayé ni. Aṣọ tá à ń wọ̀ sára òwò ayé ni. Nítorí aṣọ wọn pẹ̀lú mí dànù. Nítorí ohun ẹnu wọn pẹ̀lú mí dànù. Nítorí oúnjẹ ẹnu wọn pẹ̀lú mí dànù. Ayé ò ní pa wá nítorí oúnjẹ. Ayé ò ní mú wa nítorí oúnjẹ. Lórí Yorùbá Nation yìí, ayé ò ní tọ̀rọ̀ rẹ, wọn ò ní tọ̀rọ̀ ẹnu mú wa. Lórí Yorùbá Nation yìí, olórí ládùúgbò mi sí, àwọn kan ti gbà sódì fún wa. Wọ́n sọ pé Yorùbá Nation la fi ń control community. Àwọn kan ti sọ bẹ́ẹ̀ fún wa pé Yorùbá Nation la fi ń control community. Àwọn tó bá jẹ́ Yorùbá Nation la fi ń control community, ká máa control ẹ̀ lọ. Ìwọ̀nba tá bá ti ń tò, tó bá ti ń tò, tá a bá bàjẹ́, àwa náà ni a sì ń
Yorùbá Nation. Ní controller general Yorùbá Nation.
Ní agbára Ọlọ́run, mo ti ṣe bá kọ́dá ayé, mo ṣèlú àṣẹdá ayé, ìbá igbárùmalẹ̀ ọ̀kànlé gbárùmalẹ̀ tí mo mi ìbá yín lè ní. Igbárùmalẹ̀ ọ̀kànlé gbárùmalẹ̀ tí mo tí ìbá yín lè ní. Igbárùmalẹ̀ ọ̀kànlé gbárùmalẹ̀ tí ń jẹpo, mo ṣèbá yín o. Lákàyè ọ̀ṣìmalẹ̀ olómi ilé fẹ́ jẹ̀rẹ̀ láṣọ ilé fìmọ̀ kí mọ̀ bọ́ra koríkodò tí ń rómìnì mi lákàyà jẹrẹ tuntun malẹ̀. Lákàyè akémọ́ ni kó tó pa ni. Ẹ má ké mọ́, má pa wa o. Àwọn ọ̀tá wa tí wọ́n bá wá ń jà, tí wọ́n sọ pé àwa ọmọ Yorùbá a lè rí Yorùbá Nation gbà, àbí a lè rí mú mí, àwọn fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa, àwọn ò fẹ́ ká láṣẹ lórí ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ tiwa tiwa, Yorùbá tiwa, àwọn ò fẹ́ ká láṣẹ ń bẹ̀. Àwa ni ó bá wa kọjú ìjà tì, kó o bá wa máa pa wọ́n pakúpa. Ẹ láàróyè ajọ́ngọ́lọ̀ ọkùnrin òbẹ́lẹ́kùn sunkún kẹrì òbẹ́lẹ́kùn ẹlẹ́kùn sunkún láàróyè sẹ̀jẹ̀ onímí ṣumí láàróyè ṣùfún. Ẹ gbogbo àwọn ọ̀tá pátápátá ni kó wá lọ dojú ìjà kọ. Ẹ dáàdì wa yìí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo kí yẹn, má bínú, bó ṣe ká mi lára ni mo ṣe bẹ́ síta. Ṣó ti yẹ yín sìn? Ọ̀rọ̀ Yorùbá yóò kẹ́ mi lára gan. Tí àwọn ìbá sọnù lè máa sọ pé gbẹ́nẹ sọ̀hún ó mọ kankan. Gbogbo ọ̀rọ̀ kan la máa gbé abáyé, èyí tó bá ti ṣojú ẹ̀ ní kò dì mọ́. Ẹ má bínú, mo kí yín. Ẹ ní agbára Ọlọ́run, ohun ò ní kú mọ́ yín lẹ́nu. Ayé ò ní kú mọ́ yín lẹ́nu. Iṣẹ́ ayé lẹ̀ ń ṣe.